Ká máa kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa nílé lóko àti lẹ́yìn òde àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Tó ẹ̀yin èèyàn, ètò tọ̀tẹ̀ yìí, ibikíbi tí Ọlọ́run bá ní kí ọwọ́jà rẹ̀ ò dé, ẹ bá wa ṣíà ẹ̀ kẹ́ jẹ́ kó débẹ̀, torí pé ìgbà míì ọ̀rọ̀ máa ń wà tí ò kì í sí ààyè, ìgbà míì dẹ̀ wà tó jẹ́ pé ààyè máa ń wà tí ò kì í sí ọ̀rọ̀. Ṣe rí ọ̀rọ̀ tá a fẹ́ sọ lénìí yìí, ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ní ṣe pẹ̀lú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú tó jẹ́ pé tara wọn nìkan ni wọ́n ń rò, tí wọ́n dẹ̀ ro tẹlòmíì. Ètò tá a fẹ́ ṣe lọ́tẹ̀ yìí, a máa ń sọ kinní kan fún àwọn èèyàn wípé tó bá jẹ́ pé ti àwọn nǹkan ibi tí wọ́n ti ń ṣépè, tí wọ́n máa ń búra wọn, tó máa ń sọ̀rọ̀ burúkú ni, àwọn èèyàn máa ń nífẹ̀ẹ́ láti lọ máa jókòó sírù bẹ̀ yẹn. Ṣé wá rí ibi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ ọ̀rọ̀ dáadáa, eléyìí tí ó lè ṣe wá láǹfààní, ọ̀pọ̀lọpọ̀ èèyàn kì í ṣíà ẹ̀. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí eléyìí ò rí bẹ́ẹ̀, kẹ́ ẹ ṣíà ẹ̀ dáadáa. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ní ṣe pẹ̀lú ààrẹ wa ní orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní ṣe pẹ̀lú ẹnìkan tó jẹ́ pé agbẹnusọ, spokesperson ló jẹ́ fún Tinubu, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà. Apá kan nínú ọ̀rọ̀ yìí á fi lọ sí ọ̀dọ̀ àwọn tí ó jẹ́ àwọn àjìjàngbara àtọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ míì àtàwọn ọ̀rọ̀ míì bẹ́ẹ̀. Àwọn kan tiẹ̀ ń fún wa ní result tó wáyé láàrin Amaechi àti Atiku Abubakar. A ní interest lórí ìyẹn, ẹ jẹ́ ká yọ yẹn kúrò nínú ọ̀rọ̀. Ibi tá à ń lọ gangan ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin Very Dark Man àti President Bola Ahmed Tinubu, because tá a bá pèrè ajá, dandan ni ká pèrè ìkòkò tí wọ́n fi sí i. A ní máa sọ̀rọ̀ àwọn tó wà ní abẹ́ President Bola Ahmed Tinubu, tó ráwọn náà ò lè ṣe nǹkan kan láì ṣe pé bóyá àwọn àtọ̀gá àwọn tó jẹ́ Tinubu ti jọ sọ. So ló fi jẹ́ pé ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, ó máa dá lórí President Bola Ahmed Tinubu pẹ̀lú Mr. Bayo Onanuga tó jẹ́ agbẹnusọ fún Tinubu, àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tó jẹ́ pé wọ́n ń jẹ lábẹ́ Tinubu, tó dẹ̀ jẹ́ pé jíjẹ tí wọ́n ń jẹ lábẹ́ Tinubu yẹn, ìyẹn ti jẹ́ kí wọ́n ti fi ọwọ́ bo òtítọ́ lójú. Bóyá wọ́n mọ̀ọ́mọ̀ fọwọ́ bo òtítọ́ lójú fúnra wọn ni o, bóyá by mistake dẹ̀ ni o, but wọ́n sọ òótọ́ ọ̀rọ̀, wọ́n ti fọwọ́ bo òtítọ́ lójú. Nítorí náà, ẹ máa bá mi ká lọ lórí ètò náà. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé káàbọ̀ sórí ètò. Quadri Hamzat òun ló kọ mi. Gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa, bóyá lórí rédíò, àbẹ́yìn tó jẹ́ pé bóyá ẹ máa tún ètò ìwò lórí YouTube nígbà tó bá jáde, àtẹ̀yin tó bá jẹ́ pé orí Facebook lẹ́yìn tí máa pàdé ẹ̀, ẹ make sure kẹ́ gbìyànjú, ẹ bá wa share ẹ̀, kẹ́ spread ẹ̀, kẹ́ jẹ́ kó lọ káàkiri káàkiri, kó lè jẹ́ pé ọ̀dọ̀ àwọn tá a rán sí gan kó lè lọ síbẹ̀. Kí ni nǹkan tá a fẹ́ sọ? Òun ni voice note kan tó jáde, ó ti ń lọ bí 5 or 6 days sísìn tí voice note yẹn ti jáde. A rí voice note yẹn, a rí video Very Dark Man, a rí audio yẹn lókè, bẹ̀tẹ̀ àwọn mix up kan wà nínú fídíò yẹn táwọn èèyàn ṣàkíyèsí, kó tiẹ̀ tó wá di pé ọ̀rọ̀ tiẹ̀ wá escalate. Ìgbà tó di pé wọ́n ti sọ pé wọ́n fẹ́ arrest Very Dark Man, Very Dark Man láti fojú winá òfin, wọ́n láti arrest ẹ̀, kan gbé lọ sílé ẹjọ́, if possible gan, àwọn míì nìkan já sí prison. Nítorí pé kí ni? Torí pé ó ń sọ pé President Bola Ahmed Tinubu ní nǹkan tán fẹ́ offer Nàìjíríà. Ó dẹ̀ try láti gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò kan tó jẹ́ pé president náà ló fẹnu ara ẹ̀ sọ nígbà kan tí wọ́n ń sọ̀rọ̀ pé táwọn ò bá ṣe nǹkan báyìí o, táwọn ò bá ṣe nǹkan báyìí, táwọn ò bá ṣe nǹkan báyìí, tí n bá padà wà lẹ́lẹ́kejì, ẹ má dìbò fún mi mọ́. Fídíò yẹn gangan ni Very Dark Man ló post, but ìgbà táwọn karambà níyẹn fẹ́ edit ẹ̀, wọ́n lọ gbé audio tó jẹ́ pé Very Dark Man gan ò mọ̀ nípa ẹ̀. Truly, tá a bá wo audio yẹn, èèyàn á ti mọ̀ pé doctored voice ni, kò ń ṣe voice Tinubu. Ṣùgbọ́n Very Dark Man tí wọ́n lọ lọ́mọ lọ́rùn ṣe pé Very Dark Man òun fèsì Tinubu squarely, látàrí pé gbogbo nǹkan tí ò da ní Nàìjíríà tí Tinubu dẹ̀ promise pé ó máa ṣe, Òun ni Very Dark Man fi ń tẹnu mọ́rọ̀ yẹn pé Tinubu ò ní nǹkan tí ó fẹ́ offer wa o. Ó sọ débi pé the best thing fún Tinubu òun ni pé kí President Bola Ahmed Tinubu ó láfi kí wọ́n resign, páwọn ò ṣe mọ́. Ó lóun ò tiẹ̀ wá máì ẹnikẹ́ni tó bá rí kó bọ́ síbẹ̀. Ó ní ṣùgbọ́n ó ti show pé President Bola Ahmed Tinubu wọn ní kápá láti lè control tàbí láti lè ṣe nǹkan tá a fẹ́ fún wa ní Nàìjíríà. Ìyàlẹ́nu ló wá jẹ́ fún àwọn èèyàn nígbà tí a bẹ̀rẹ̀ sí ní rí àwọn fídíò yẹn. Ìyàlẹ́nu ló jẹ́ nígbà tí wọ́n spread ẹ̀ wípé ẹ wo àwọn voice tí Very Dark Man tó link síta nípa Tinubu. Nínú voice yẹn, ọ̀rọ̀ pọ̀ gan bẹ̀. Ibẹ̀ ni Very Dark Man ni wọ́n ti show ibi tó ti ní ẹ̀yìn èèyàn. Nítorí ẹ̀ káwọn èèyàn kọ́kọ́ kíyèsí nínú ọ̀rọ̀ fídíò yẹn ni pé Very Dark Man ní kán tó lè mọ̀ bóyá Tinubu ó competent tàbí kò competent, ẹ jẹ́ káwọn kọ́kọ́ jọ wo fídíò yìí. Fídíò ló dárúkọ, audio ló wà ńbẹ̀. Fídíò ni Very Dark Man dárúkọ, audio òun náà play sókè. Meanwhile, original video yẹn gangan ó wà. Bó ṣe ní ẹ jẹ́ ká jọ wo fídíò yìí, ó ṣó ibì kan tí Tinubu ti ń sọ̀rọ̀. Fídíò ni tó ti ń sọ pé tóun ó bá ṣe nǹkan báyìí, tóun ó bá ṣe nǹkan báyìí, tóun bá ní kẹ́ ẹ dìbò fún òun lẹ́lẹ́kejì, ẹ má dìbò fún òun mọ́. Ìyẹn ni Very Dark Man fẹ́ fàyọ nínú fídíò yẹn. But ìgbà táwọn tí ó jẹ́ politician tí wọ́n ti ń sọ, bóyá àwọn náà ni wọ́n rán àwọn tó lọ gbé, tó lọ lo fake account lórúkọ VDM láti lọ fi post irú audio tí VDM gan mọ́ pa ẹ̀. Ẹ tó bá wo orí page tí wọ́n gbé sí, bóyá ó dà pé Ratel kìíní kan ni, kò ń ṣe Very Dark Black Man tó jẹ́ four point something million followers. So fídíò ti bí yẹn, bóyá 1,005 followers ló wà ń bẹ̀. So ibi tá à ń lọ ni pé Mr. Bayo Onanuga tó wá ń ṣiṣẹ́ fún Tinubu, tó jẹ́ spokesperson ẹ̀, ṣe é pé number one, kó tó di pé wọ́n jáde sọ wípé àwọn tiẹ̀ fẹ́ against Very Dark Man lórí nǹkan tó ṣe tàbí lórí nǹkan tó sọ, ṣé ẹ mọ̀ pé ó yẹ kán wà very sure wípé wọ́n ṣèwádìí péèjì wo ló post kìíní yẹn? Ṣé Very Dark Man ni àbẹ́lòmíì ló post kìíní yẹn láti fi tarnish image Very Dark Man, àbí bóyá àwọn olóṣèlú fúnra wọn gan ni wọ́n tiẹ̀ lo ẹnìkan pé kó lọ gbé jáde káwọn lè fi yẹn rope Very Dark Man? Kò sẹ́ni tó lè sọ yẹn. Now, ìgbà tí information dọ́dọ̀ Very Dark Man, ó ṣàlàyé ọ̀rọ̀ dùn òun gan pé Báyọ̀ Ọ̀nànúgà ní olódo. Ó ní because gẹ́gẹ́ bó ṣe jẹ́ ẹni tó súnmọ́ Tinubu yẹn, kó tó lè sọ pé bóyá o fẹ́ sọ̀rọ̀ ipe Very Dark Man yẹn, ó ń láti fojú ẹ̀ kan fi wọ́n kan fojú ẹ̀ winá òfin pẹ̀lú gbogbo àwọn ìgbèkúgbè tó máa ń gbé yẹn lójú tiwọn, àwọn òótọ́ ọ̀rọ̀ tó máa ń sọ nípa Tinubu, ọ̀rọ̀ tí ò dá ló ń sọ lójú tiwọn. Now, Ọ̀nànúgà ti attack Very Dark Man nínú post ẹ̀. Ó ti dẹ́n tí wọ́n ti fi sọ́kàn pé tó bá ti dé sí Nàìjíríà, torí kò sí ilé, wípé àwọn máa arrest ẹ̀. Along the line, bọ́rọ̀ yẹn ṣe ń lọ, original video tó jẹ́ ti Very Dark Man gangan tó ti sọ̀rọ̀, ó padà wá jáde. Ibo ni Báyọ̀ Ọ̀nànúgà, ibo ló fẹ́ fojú sí lórí ọ̀rọ̀ yẹn? Meanwhile, ó dẹ̀ ti lérí, òun àtàwọn títí ẹ̀, wọ́n ti ń retí pé gbogbo airport òun náà máa forúkọ Very Dark Man sí pé anytime tó bá ti ń dé kan gbé. Àwọn tó fẹ́ gbé yàn, tó fẹ́ gbé lọ sílé ẹjọ́, wọ́n ṣèwádìí audio tí wọ́n gbọ́. Ṣé page Very Dark Man lẹ ti rí? Wọ́n lè sọ. Fídíò tí Very Dark Man ti sọ̀rọ̀, ó ní ẹ jẹ́ ká jọ wo fídíò yìí. Nǹkan tó sọ nìyẹn. Ìgbà tó máa dárúkọ ẹ jẹ́ ká jọ wo fídíò yìí, audio ni wọ́n gbé sókè. Later ni wọ́n padà rí original video ibi tó ti sọ̀rọ̀ gangan, léyìí tó fi hàn wípé ẹnìkan ló doctor voice Tinubu yẹn láti fi tarnish image Very Dark Man, látàrí pé kíni ó ń sọ òótọ́ ọ̀rọ̀ pé Tinubu ò deliver ní Nàìjíríà, especially based on gbogbo àwọn promises tó ti ṣe. Ẹ wá ṣèyẹn lé ní kágbèsègbè kan. Mr. Bayo Onanuga, ó gbọ́ pé wọ́n sọ̀rọ̀ President Bola Ahmed Tinubu lójú tiẹ̀ láì dáa. Ó gbọ́ pé voice yẹn o, ó jẹ́ Tinubu lónìí, kò jẹ́ Tinubu. Ó gbọ́ ọ̀rọ̀ Tinubu, ó fò jáde.
Àsìkò tí wọ́n jí àwọn èèyàn gbé, ìbéèrè táwọn èèyàn béèrè ni pé kí ló dé tí Mr. Bayo Onanuga ò fi jáde kó wá máa pariwo everyday pé ìjọba, kí la fẹ́ ṣe sáwọn ọmọ tán jí gbé yẹn o, kí la fẹ́ ṣe sáwọn ọmọ tán jí gbé yẹn o? Very Dark Man ò pààyàn, ẹnu ló fi ń sọ̀rọ̀ láti jẹ́ pé ó ń fèsì president Nàìjíríà gẹ́gẹ́ bí fundamental human right ẹ̀, pé kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀, má parọ́ mọ́yàn, má sọ nǹkan téèyàn ò ṣe ni, but ó lè against nǹkan tí ìjọba bá ń ṣe, tó bá ń ṣe nǹkan tí ò dáa. Ọ̀nànúgà lè attack Very Dark Man pé kán gbé, kán lẹ̀ ọtí mọ́lé, kó fèsì law. Ọ̀nànúgà ò jáde kó máa fariwo disturb ará ìlú nígbà táwọn ajínigbé tí wọ́n ń jí àwọn èèyàn gbé káàkiri káàkiri, àwọn tó ń pààyàn, tó ń dúyàn lọ́rùn, tó ń béèrè ransom. Ọ̀nànúgà ò jáde kó pariwo pé ìjọba, àjọ ń ṣiṣẹ́ ni o, ẹ gbà wá o, kí la fẹ́ ṣe o? Wọ́n lẹ́ni tá a bá lè dámú onítọ̀hún là lè dì mọ́. Lẹ́yìn ọ̀rẹ́yìn, nígbà tí wọ́n ṣọ̀pọ̀lọpọ̀ ìwádìí, wọ́n padà wá rí wípé voice tí wọ́n ń gbé kiri kò ń ṣe Very Dark Man ló post ẹ̀. In fact, Very Dark Man fúnra ẹ̀ gan, wọ́n ló tún lọ attach fídíò tiẹ̀ gan mọ́ voice yẹn ni. Tóun gan bá padà rò onítọ̀hún, òun gan tó máa sue ẹni tó ṣerú fídíò yẹn. Ṣùgbọ́n kán lè believe pé ah, Very Dark Man ti tú àṣírí Tinubu o. Bírú Very Dark Man ṣe wà yẹn, mi ní parọ́ fún yín, tàbí kí n lo èèyàn tó bá mọ nǹkan tó ń ṣe, for example, kéèyàn tó gbérú àṣírí voice, even kò jẹ́ pé èèyàn tiẹ̀ wà ní voice yẹn, èèyàn rí gan, olúwa ẹ̀ máa rò lẹ́ẹ̀mejì, ó máa ṣèwádìí dáadáa pé ṣé lóòótọ́ ṣé Tinubu ló ní voice yẹn. But nǹkan tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ yẹn ni pé Báyọ̀ Ọ̀nànúgà lẹ́nu láti máa fi tètè pariwo síta lórí Twitter. Ó ti tètè lọ post ẹ̀ pé Very Dark Man yẹn, wọ́n ní láti gbé kó fèsì law, torí pé ó ń post fake voice nípa President Bola Ahmed Tinubu. Àmọ́ Báyọ̀ Ọ̀nànúgà ò lè jáde kó post irú nǹkan yẹn wípé àwọn ọmọ tí wọ́n jí gbé tó wà nínú igbó, tó jẹ́ pé ibẹ̀ náà ti ṣe Children's Day, ibẹ̀ náà ti ṣe ọdún iléyá, àti ẹ̀ mọ̀ bóyá wọ́n wà bẹ́ẹ̀ gan àbí wọ́n ti pa wọ́n, àti ẹ̀ mọ̀ bóyá wọ́n ti gbé wọn kúrò l'Ógbómọ̀ṣọ́, bóyá wọ́n ti dé Niger, bóyá wọ́n ti dé Kaduna, tí kò sẹ́ni tó mọ̀. Ọ̀nànúgà ò sọ̀rọ̀, ó wá ń gbìjà President Bola Ahmed Tinubu. Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní bá a ṣe bí ẹrú, òun náà la ṣe bí ọmọ. Orí tí President Bola Ahmed Tinubu mú wáyé, owó nìkan nìyàtọ̀ tó wà láàrin Tinubu àtàwọn ọmọ tó wà nínú igbó yẹn. Àsìkò kan náà ni President Bola Ahmed Tinubu náà ti wà ní ọmọdé, tí wọ́n wà ní ọmọ kékeré bí àwọn ọmọ tó wà nínú igbó yẹn rí. Bí òbí President Bola Ahmed Tinubu ṣe bí wọn, bẹ́ẹ̀ náà làwọn òbí àwọn ọmọ yẹn náà bí wọn. In fact, as a matter of fact, kò sẹ́ni tó mọ ibi táwọn ọmọ yẹn náà tí wọ́n lè dé lọ́jọ́ iwájú, torí pé ààrẹ náà ti fìgbà kan kéré bí àwọn ọmọ yẹn rí. Ọ̀nànúgà gbọ́ pé wọ́n sọ̀rọ̀ ààrẹ, ó fò jáde, ṣùgbọ́n Báyọ̀ Ọ̀nànúgà ò lè pariwo lórí àwọn ọmọ tí wọ́n jí gbé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú Tinubu, tí wọ́n bá ń sọ pé ìṣẹ̀lẹ̀ kan ń ṣẹlẹ̀, Tinubu ò mọ̀ nípa ẹ̀. Ṣe mọ̀ pé President Bola Ahmed Tinubu lọ kírun ní Yídì lásìkò ọdún iléyà? Àwọn oníròyìn bí wọ́n léèrè ọ̀rọ̀ nípa insecurity. Ìdáhùn tí president dáhùn, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó bá àwọn èèyàn lójijì, torí pé tán bí wọ́n kò jọmọ́ ìdáhùn tí wọ́n ń dáhùn. Ìdáhùn wọn, tí ò bá jẹ́ pé ẹni tó bá understand, ẹlòmíì tí ọ̀rọ̀ ò bá yé á máa rò pé tí president ń dáhùn yìí, ó fẹ́ jọmọ́ nǹkan tó wà nínú voice yẹn, because wọ́n ní fake voice ni. Àwọn èèyàn wọn ti debunk pé fake voice ni, but president náà tí wọ́n tún bi léèrè ọ̀rọ̀ insecurity, gbogbo ìdáhùn tí wọ́n ń fáwọn oníròyìn, ó wá fẹ́ máa jọrú nǹkan tó wà nínú voice yẹn. Ìyẹn jẹ́ yọkan. President àtàwọn èèyàn wọn, entourage wọn àtàwọn olóṣèlú míì, lásìkò tí wọ́n bá jí àwọn èèyàn gbé níbì kan, nǹkan tẹ̀ kàn máa gbọ́ òun ni pé ẹ má bínú o, asọ́rí o, abáyín kẹ́dùn o, Ọlọ́run ní já rírú ẹ̀ mọ́ o. Ibẹ̀ náà ló dẹ̀ máa tán sí. Ọ̀rọ̀ yìí ká mi lára gan. Kí ló ká mi lára nínú ọ̀rọ̀ yẹn? Òun ni pé spokesperson Tinubu lè fò jáde láti attack Very Dark Man wípé kan gbé kó fojú winá lọ, kó fojú winá òfin, kó fèsì lọ, àmọ́ kò kì í fò jáde lásìkò tó bá ń jí àwọn èèyàn gbé. Ètò dùn mí bẹ́ẹ̀ nìyẹn. Now, ọ̀rọ̀ ti wá dé ojú wípé voice tí wọ́n padà wá sọ pé Very Dark Man ló ní, ọ̀rọ̀ ti lọ síwájú, ó ti lọ sẹ́yìn báyìí.
Wọ́n ti wá rí i pé Very Dark Man kọ́ ló ní voice yẹn. Kí ni nǹkan tó fẹ́ sọ fún Very Dark Man báyìí? Ibi tẹ́ ti rí pọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú, àṣìlò agbára ó máa ń dà wọ́n láàmú ní ìgbà míì. Ẹ̀yin aráalé, ẹ má bínú bí ọ̀rọ̀ yẹn ṣe ká mi lára, òun ló jẹ́ kí n sáré sọ̀rọ̀. A kí yín pé káàbọ̀ sórí ètò wa Current Affairs. Ẹ rí i pé a kì í sọ̀rọ̀ tó báyìí tá a fi máa kí ẹ̀yin èèyàn tẹ́lẹ̀, ṣùgbọ́n nítorí pé ìṣẹ̀lẹ̀ yẹn, ẹni tó bá ní inú tó máa ń rò tàbí ẹni tó bá lè ronú jinlẹ̀ dáadáa á rí i pé ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn kò ń ṣe ìgbésẹ̀ tó dáa rárá. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ọ̀rọ̀ yẹn òun ni mo sáré address. Nítorí náà, mo kí n pé ẹ káàbọ̀ sí abala ètò wa fún tọ́jọ́ tòní, Current Affairs. A kí gbogbo ẹ̀yin ọmọdé wípé ẹ kú ọdún Children's Day, àbí bóyá kí n sọ pé àwa ọmọdé, because ọmọ náà ṣì làwa náà lọ́wọ́ àwọn òbí wa. A kú àyájọ́ ọjọ́ àwọn ọmọdé lágbàáyé, ẹ̀mí ó ṣọ̀pọ̀ ẹ̀. Ọlọ́run àwa wo ọlá pé Children's Day tó ń wáyé yìí á jẹ́ kí gbogbo àwọn ọmọ tí àwọn ajínigbé tí wọ́n ti gbé lọ, Ọlọ́run á jẹ́ kí wọ́n tètè darí padà wálé, kíjọba tètè bá wá nǹkan ṣe sí i. Bóyá àwọn ajínigbé ló dẹ̀ máa tú wọ́n lẹ̀ fúnra wọn ni, ọ̀la àmọ́ pé kan máa ṣẹlẹ̀ nínú méjèèjì, bó dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn. A kí matron wa, a kí ìyá ẹgbẹ́ wa, a kí Ginger, a kí Precious, a kí Angeli wa lórí QH Radio, Lọ́lí Mama, a kí pé ẹ káàbọ̀. Ọba obìnrin Àrẹ̀mọ́lẹ́kùn of QH Radio, ẹ káàbọ̀ sórí ètò mà. Bákan náà la kí ẹlẹ́gbọ́n àgbà Mr Ayékòótọ́, a kí yín pé ẹ káàbọ̀ sí abala current affairs fún tọjọ́ tòní, àti gbogbo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti wọlé, Mr Moses D1 láti France, Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, àti gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti darapọ̀ mọ́ wa. Báwọn yẹn bá tún ṣe ń wọlé, a máa láǹfààní láti máa tún jẹ́ kẹ́ ẹ gbọ́. Tó kó tó di pé bóyá a máa tẹ̀síwájú, ẹ já sáré gbọ́ àwọn ìpolówó kan tàbí méjì. Ẹ kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù 10 ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù 10 ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́.
360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Iléeṣẹ́ OEA Herbs, ọ̀gá ni wọ́n tó bá jẹ́ ti gbogbo àwọn nǹkan tó jẹ mọ́ àwọn product tó jẹ́ pé tẹ́ bá ń lò fún oríṣiríṣi nǹkan tó bá dàbí àìsàn tàbí àrùn, ojú ẹsẹ̀ òun ló máa kúrò ńbẹ̀. A kí mummy wa Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland, káàbọ̀ sórí ètò. Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland, a kí yín pé káàbọ̀ sí orí ètò mà. Tó nọ́mbà tẹ́ fi lè báyìí tó jálàṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA sọ̀rọ̀, òun náà ní +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, +34 603 840 850. Bó ṣe jẹ́ òun náà lẹ́ tì í gbọ́ yẹn. Now, ibi tí a bá ọ̀rọ̀ dé, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ṣe mọ̀ pé tá a bá ní ká wo bí ọ̀rọ̀ Nàìjíríà bó ṣe rí, kò sí nǹkan tí gbogbo olóṣèlú wá tó kọjá owó. Gbogbo wàhálà pé kan parọ́, kan jíyàn gbé, kan ṣe election ní do or die, kan fagídí wá ipò, kí ni kókó nǹkan tí wọ́n wá ń bẹ̀? Owó náà ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ti máa ń gbàgbé nígbà míì pé ọ̀rọ̀ tí Yorùbá máa ń sọ pé owó máa tán, ọmọlúàbí òun ló máa ṣẹ́kù. Alájàbọ̀mí àti ìyá àwọn boys, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. A kú ọdún, a kú yèdùmá, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa kí ìyá àwọn boys o. Ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú gbàgbé pé owó máa tán, ṣùgbọ́n ọmọlúwàbí ló máa ṣẹ́kù. Kódà kéèyàn jẹ president, kó jẹ ní five times, àbó jẹ governor ní six times, á padà kúrò níbẹ̀ lọ́jọ́ kan. Ẹbí lè rè pé gbogbo àwọn owó tó bá wá jí kó, ṣó fẹ́ máa jẹ owó ni? Ṣé bó kàn máa kó pamọ́ sínú ilé náà ni? Mo rántí ọjọ́ kan tí wọ́n ṣó ìkan lára àwọn olóṣèlú tí owó tí wọ́n kó, owó yẹn ti bu sínú ilé. Nígbà tí wọ́n ṣó ẹ̀, ó ti kó pamọ́ débi pé owó yẹn gan ti bàjẹ́. Ebi dẹ̀ ń pa ẹlòmíì tó jẹ́ pé wọ́n rí nǹkan kan jẹ. Tó la fi máa sọ pé ní tí èèyàn ò bá lè dààmú, Ọlọ́run lè yàn àfàlẹ́ lọ́wọ́. Ọ̀rọ̀ tó wá ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Very Dark Man yẹn, ibẹ̀ wá là ń lọ tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin yẹn pé Very Dark Man sìn, ọ̀rọ̀ yẹn ti di pé ká sọ pé àwọn Báyọ̀ Ọ̀nànúgà ti parọ́ mọ́. Ẹni tí wọ́n bá dẹ̀ parọ́ mọ́, ìgbésẹ̀ wo ló yẹ kó gbé? Ẹ wò ó sìn, voice note lásán làwọn rò pé Very Dark Man ló gbé jáde. Ratel ní page tó gbé kinní yẹn jáde, 1,005 followers lásán ló dẹ̀ wà ń bẹ̀. Kò ń sórí page Very Dark Man ló wà. Wọ́n kàn mú fídíò Very Dark Man, wọ́n wá link ẹ̀ mọ́ audio kan tí wọ́n doctor fúnra wọn. Ẹni tó gbé jáde, up till now àwọn náà ò tí ì mọ̀. Wọn wàá tún ṣèwádìí pé ṣé Very Dark Man ló tiẹ̀ gbé jáde ní àbó ńkọ́, kán tiẹ̀ tó mọ̀ pé bóyá àwọn máa attack ẹ̀ ní àbí wọ́n ní attack ẹ̀ o. Nígbà Báyọ̀ Ọ̀nànúgà ó ṣe ìgbà tó ti rí Very Dark Man, kò fẹ́ mọ ibi tí wọ́n ti rí, being the person tó jẹ́ pé wọ́n ti create hatred fún already, tán dẹ̀ ti ń wá area wo làwọn ti máa mú, àbí kí ni nǹkan táwọn fi máa rò pẹ̀. Wọ́n rí fídíò Very Dark Man, Ó wá sọ̀rọ̀ ńbẹ̀ pé ẹ jẹ́ ká jọ wo fídíò yìí. Nǹkan tí Very Dark Man sọ nìyẹn. Audio ni wọ́n gbé sí lókè. Meanwhile, ọ̀tọ̀ dẹ̀ ní original video ti VDM gangan tó ti sọ̀rọ̀ yẹn, níbi tó ti jẹ́ wípé fídíò ní òun gangan show lókè ní orí òkè kìíní yẹn, kò ṣe audio. Báyọ̀ Ọ̀nànúgà, bó ṣe tóbi tó nínú Nàìjíríà, bó ṣe jẹ́ ní tó jẹ́ agbẹnusọ fún Tinubu tó, kò wá ronú lẹ́ẹ̀mejì láti jẹ́ pé jẹ́ kí n ro kíní dáadáa o, kó má lọ jẹ́ pé kò ń ṣe Very Dark Man o. Tá a bá tiẹ̀ fẹ́ báyẹn jà, olúwa ẹ̀ àkọ́kọ́ get fact. Ìjà yẹn làwọn náà bá VDM jà. Wọ́n nígbà tó gbé voice yẹn jáde, tó release ẹ̀, wọ́n ní kò ṣèwádìí pé ṣé Tinubu ni àbí Tinubu kọ́ kó tó di pé ó release ẹ̀ jáde. Irú nǹkan tí wọ́n rò pẹ̀lú ẹ̀ ló padà ṣẹlẹ̀ sáwọn náà báyìí. Àwọn náà wá béèrè fact, wọ́n ṣe findings kán rò pé ṣé VDM ló gbé kinní yẹn jáde àbí kò ń ṣòun, kán tó wá broadcast orúkọ ẹ̀ jáde pé ó gbọ́dọ̀ fojú winá ilé ẹjọ́, tí gbogbo wọn ti wá ń ronú pé tó bá ti dé, àfi káwọn arrest ẹ̀. Àwọn believe pé kí VDM ṣe findings kó tó release audio. Meanwhile, one, kò ń ṣòun ló release audio. Two, doctor voice ni, kò ń ṣe voice Tinubu. In fact, mo tún lè sọ pé kò ń ṣe AI gan. Tó bá jẹ́ pé AI gan ni, ó tún máa perfect ẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Nǹkan tó jẹ́ pé VDM fúnra rẹ̀, ó yẹ kó òun gangan ti ń wá ẹni tó gbé fídíò yẹn jáde, tó lo fídíò ti tiẹ̀. Ṣé ẹ mọ̀ pé tó post fídíò yẹn gan tó bà VDM lórúkọ jẹ́? Àwọn wá ń sọ pé ṣé kò yẹ kí VDM ṣèwádìí audio yẹn kó tó release ẹ̀? Meanwhile, VDM kọ́ ló release ẹ̀. Wọ́n join VDM mọ́ voice, unknown voice, ẹni tó gbé jáde gan wọn tí ẹ wá máa wo bí tọ́rọ̀ yẹn burú sí. Ìjẹ́ ẹ̀ mọ̀ pé ó lè jẹ́ pé kan nínú àwọn olóṣèlú yẹn gangan tó ti ń ṣọ́ VDM, bóyá àwọn gan ni wọ́n lo agent tí wọ́n ní kó ṣerú nǹkan yẹn lórúkọ VDM, káwọn lè fi yẹn gbá mú. Tí VDM ò bá lọ ní original video ibi tó ti sọ̀rọ̀ yẹn gangan, wọ́n lè twist kìíní yẹn mọ́ lọ́wọ́. Ìbéèrè ni pé ìwádìí tí wọ́n ní VDM ò ṣe tó fi release audio, kan tó padà mọ̀ pé VDM kọ́ ló release audio, fake account náà wọ́n fi release ẹ̀, kò ń ṣe account VDM. Àwọn fúnra wọn ò ṣèwádìí wípé ṣé VDM ni àbí VDM kọ́, káwọn tiẹ̀ tó mọ̀ bóyá àwọn máa bá VDM jà àbáwọn ò ní bá jà. Wọ́n ti broadcast orúkọ ẹ̀ síta tán kan tó rí i pé kò ṣe VDM ló post ẹ̀, kò náà sórí page VDM ni wọ́n ti post ẹ̀. Ọ̀rọ̀ wo làwọn náà fẹ́ sọ ń sìn? Ṣé wọ́n máa apologize lọ́wọ́ VDM ni, àbí kí VDM náà charge wọn, kó náà press charges lórí ọ̀rọ̀ yẹn? Ṣé ẹ ti rí i pé ẹni tí ó bá ń wá ẹni tí ó jẹ bàbá ẹ̀ lówó kiri, wọ́n ní tó bá ti rìn tó ti pẹ́ jù, ó máa padà pàdé ẹni tí bàbá ẹ̀ gangan náà tó jẹ lówó tó ju èyí tó ń wá kiri lọ. Now, ọ̀rọ̀ wo ni Báyọ̀ Ọ̀nànúgà fẹ́ sọ fún VDM? Òótọ́ ọ̀rọ̀ tó dẹ̀ wá ń bí ọ̀rọ̀ yẹn ni pé ìjọba Nàìjíríà, wọ́n láti ṣe the needful lórí ọ̀rọ̀ insecurity. Ṣé rí, ebi ń pa àwọn èèyàn, ara ń kan àwọn èèyàn, kò fi gbogbo ara káwọn èèyàn lára púpọ̀ jù. Ṣebí tó ní kálukú bá ṣàwà lálàáfíà, tó bá jẹ́ gàárì náà mu, wọ́n á máa mú bẹ́ẹ̀, tó bá jẹ́ anything ni, wọ́n á máa gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n kó tó wá jẹ́ pé ibi tí wọ́n bá ti ń mu gàárì, tán ti ń mu kókó, tán ti ń jẹ búrẹ́dì àtàkàrà, ajínigbé ò tún jẹ́ kán gbádùn. Kí la ti fẹ́ ṣerú nǹkan yẹn sí? Ìyẹn ni problem tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, tó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ wípé ó ti sú gbogbo èèyàn, kò sí ẹnikẹ́ni tó mọ nǹkan tó lè sọ sí. Bákan náà, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n padà sọ̀rọ̀ níbi tí ọ̀rọ̀ àwọn ọmọ yẹn tó dé dúró. Wọ́n padà sọ̀rọ̀, wọ́n ní gbogbo ọ̀nà làwọn ti ń wá, according to bí wọ́n ṣe sọ. Wọ́n ní gbogbo ọ̀nà làwọn ti ń wá, gbogbo ètò ló dẹ̀ ti tò. Àwọn dẹ̀ ti rí i pé up till now, àwọn ti rí i pé ìrìn àjò tó yẹ káwọn ó rìn, ìgbésẹ̀ tó yẹ káwọn ó gbé, wọ́n làwọn ti rìn o, àwọn dẹ̀ ti ń gbé, àwọn dẹ̀ mọ̀ wípé àwọn ọmọ yẹn wọ́n máa jáde láìpẹ́. Ọ̀rọ̀ pọ̀ gan tí ìròyìn tí ó sọ nípa ẹ̀. Ǹjẹ́ ọ̀rọ̀ tí gómìnà sọ yìí, ṣé ká fọkàn sí pé bó ṣe wà òun náà ni wọ́n ṣe sọ yẹn?
Kò jẹ́ bí nǹkan tá a ní ká mú wá fún yín lénìí, ọ̀rọ̀ VDM àti President Bola Ahmed Tinubu pẹ̀lú Báyọ̀ Ọ̀nànúgà. Ẹ jẹ́ kí aṣojú òpó lẹ̀ fáfàní àwọn tí ó bá jẹ́ pé wọ́n ní nǹkan tí wọ́n fẹ́ fi kún ọ̀rọ̀ yẹn, because ó lójú ẹni tó máa gbọ́rọ̀ yẹn tí ò ní ká lára, ó lójú ẹni tó máa gbọ́rọ̀ yẹn tí kò ní dùn pé irú orílẹ̀-èdè wo la wà yìí tó jẹ́ pé àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ, ẹ gbọ́ bí wọ́n ṣe ń ṣe, ẹ wọ̀rọ̀ tí wọ́n ń sọ, ayé ta ló fẹ́ mú mi sí òun ni wọ́n ń gbé. Hello, ẹ mà káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o, a dẹ̀ kú àṣepọ̀ ọdún o.
Ẹ̀rọ ọdún wa ń kọ́.
Alájà tètè mólè olè ń sá lọ.
Ebe yìí làáfà àáfà àti máa lọ jímọ̀ dáadáa nìyí.
Ẹ àáfàá ni wá bọ̀, ẹ̀yin ni ẹ̀yin làlájì. Ẹ̀yin ti dé àjìbọ̀, àwọn òtí àti débì kankan. Ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Èmi rò pé àáfà ló máa ń fún yẹn lẹ́ran ọdún ni, mi mọ̀ pé aláàjì náà máa ń fún yẹn.
Aláàjì ló máa ń pa ẹran ọdún. Àwọn àáfàá ló máa lọ ń ba ẹ jẹ́.
Ok, ah, ó ti yé mi. A sùn á jẹ́ pé ọdún tó ń bọ̀ á máa pẹran gbà yẹn.
Ẹ kò sí wàhálà, wọ́n aṣọ àjùgbà náà lọ.
Àmì tó ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o.
Tó lẹ́ ẹ kọ́kọ́ kí àwọn ọ̀yà wa, kí àwọn bàbá wa.
Ok.
Kí gbogbo ara ilé, mo kí gbogbo àwọn ọ̀yà wa o, mo kí gbogbo àwọn bàbá wa, mo kí gbogbo ẹ̀gbọ́n wa, mo kí gbogbo àwọn àǹtí, àwọn bọ̀dá, mo kí ẹgbẹ́ wa, Àrẹ̀mọ́lẹ́kún of QH Radio, kábíyèsí o, mo kí yín o.
Ẹ ṣe kábíyèsí fúrí adé.
Bẹ́ẹ̀ ni, àdíndàrà yóò máa jẹ́ o.
Àmín, àmín.
Ẹ ṣeun o, ẹ ṣe ẹ gbogbo gbà mí o, ẹ ṣeun, ẹ kú ọjọ́ gbogbo mi o, mo kí yín, ẹ ṣe gan-an o. Àlàáfíà Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o.
Àmín.
Ẹ ní ṣàárẹ̀ o, ẹ ní fọjọ́ lọ́jọ́ lọ o. Àwọn ọmọ yín wọn ò ní padà lákòóbá o. Àwọn ọmọ yín wọn máa rá láàánú o. Olùrànlọ́wọ́ lọ́tùn lósì á máa wá wọn rí o. Ẹ̀mí gígùn àtàláfíà Ọlọ́run bá mi fi fún yín àtàwọn ẹbí yín. Ẹ ṣé gan-an, mo dẹ̀ kí gbọ́n wọn yára náà lápapọ̀. Alájílẹ̀ kan sí, mo kí ẹ̀yin náà.
Ẹ ṣeun.
Wọ́n wá rí ọ̀rọ̀ tẹ́ gbé wálé ní Aláàjì, ọ̀rọ̀ pọ̀ ń bẹ gan-an, torí ní Nàìjà ọ̀pọ̀ òjò ti rọ̀, ilẹ̀ sì ti fà á mú. So many things has happened, àti ẹ̀ mọ èyí tá a fẹ́ sọ ń bẹ̀, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, a máa sọ náà nítorí pé iṣu àtẹnumọ́rọ̀ kò kì í jóná. Ṣùgbọ́n bí títí mo amọ́rọ̀ mi lá ọ̀sán yìí ni pé ṣẹ́rí àwa tá a pera wa ní ọ̀dọ́ ní Nàìjíríà, we still have a long way to go. Mi mọ̀ bóyá àtẹnujẹ ni kí n sọ o, mi mọ̀ bóyá wọ́n ṣépè fún wa ni o, mi mọ̀ bóyá ìwé tá a kà la kà upside down ni o, kò yé mi. Kí ló mú mi sọ ilé tí fẹ́ sọ yìí? Mo rí fídíò kan ní àìpẹ́ yìí, Kogi ni fídíò yẹn ti wá, tí mo rí àwọn ọmọbìnrin mẹ́ta àbí mẹ́rin kan tí wọ́n ń sọ pé àwọn tí wọ́n sọ pé Yahaya Bello pé olè ni, pé wọn ò mọ nǹkan tó ń sọ. Wípé ṣé wọ́n ti ṣé kóòtù ti dájọ́ fún Yahaya Bello pé ó jẹ̀bi owó tó kó jẹ, pé kóòtù ò tí ì sentence ẹ̀, pé ọmọ Nàìjíríà ti gbé Yahaya Bello ní olè, wípé kò sí nǹkan tó stop Yahaya Bello láti wá contest fún senatorial post. Mo wá wo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, mo wò pé èló ni wọ́n fẹ́ gbé fún yín tí ó fẹ́ túnlé ayé yín ṣe, tó fẹ́ túnlé ayé àwọn òbí yín ṣe, torí àwọn ọmọ tí mo wò yẹn, wọn ò tí ju 18, 20, ó pọ̀ ju 21 years old lọ. Mo sọ pé àwọn ọ̀dọ́ Nàìjíríà, ọ̀nà wa sì jìn. Now ká wá sọ ọ̀rọ̀ AI. Hello?
Mo ń gbọ́ yín dáadáa, mo ń farabalẹ̀ listen sí yín dáadáa ni.
Ká wá sọ ọ̀rọ̀ AI voice note tó jáde. Tẹ́ rí Tinubu ò fún wa lọ́rọ̀ sọ, torí pé àwọn gan gbogbo nǹkan tí wọ́n ti ń ṣe bọ̀ látẹ̀yìn wá, tá a bá sọ pé rírí ẹ̀ kò kì í ṣe àìpínlẹ̀ tó lọ sọ ní ti tèmi, tó bá ní kémi dájọ́, èmi adájọ́ pé bàbá yẹn ẹni tó lè sọ, ó lè má yẹ pé voice ẹ̀ ni ẹ pé AI voice note ni o, but bàbá yẹn gangan gangan gangan, ẹni tó lè sọ ni.
Ok, n tẹ́ ń sọ yé mi. N tẹ́ ń sọ ni pé voice yẹn o, ó lè má jẹ́ tiẹ̀, ṣùgbọ́n gangan lè sọ̀rọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, but wọ́n lè sọrú ẹ̀ nítorí pé wọ́n ti sọ tó fara pẹ́ látẹ̀yìn wá náà. Ẹ mọ̀ kí mo ti tó bí ẹ̀mẹ́ta rí tí bàbá sọ pé kí àwọn APC member kí wọ́n ṣàmì sọ pé àwọn dìbò, kí wọ́n fìgbẹ́lẹ̀ fàgbépò.
Ṣé kò Ṣé kò ṣe ibi tán ti sọ pé stubborn politician làwọn?
Wọ́n ti sọ yẹn openly lọ sọ. Bẹ́ẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún sọ ẹjọ́ pé àwọn mọ̀ pé àwọn opposition àwọn ni wọ́n ń lo banditry láti fi tarnish image àwọn, pé but either they like it or not, èèyàn ò stop àwọn láti má ṣe campaign 2027. Ṣé abiamọ yẹ kó máa sọ ọ̀rọ̀ ẹ̀ jáde lẹ́nu? That means pé èèyàn kú o, èèyàn ò kú o, kò kọ́ àwọn Yorùbá ní gbogbo wa náà. Ẹni bá mọ̀rọ̀ sọ, kó rántí àwọn tí wọ́n mọ̀ digest, àwọn tí wọ́n mọ̀ gbọ́, tí àwọn tó ń bá wọn rìn, tó ń bá wọn ṣiṣẹ́, tí wọn bá lè bá wọn sòótọ́ ọ̀rọ̀, á yẹ pé aláìda ni gbogbo wọn lápapọ̀. Now, ju gbogbo ẹ̀ lọ, ẹ wá wo speech bàbá láfta ìdí lánàá tí wọ́n interview bàbá, tí bàbá ń sọ pé there's nowhere written in the scripture pé kí wọ́n pa banditry. Then wọ́n sọ pé ṣèbó wà nínú ìwé ìtàn pé wọ́n fi èèyàn rọ́pò ẹran. That means pé gbogbo bó ṣe ń pa àwọn innocent soul Nàìjíríà, àwọn rí à sacrifice ní pé normal thing ni.
But ẹnìkan jáde ní social media, ẹni yẹn lòun rí i pé àbí bàbá ti ní dementia ni pẹ̀lú ìdáhùn tí wọ́n dáhùn yẹn.
Wọ́n ní pé kí ni sà?
Ẹnìkan jáde ní social media, òun tó ń sọ pé bàbá ti dàgbà, pó dàbí pé kíní tó máa ń pè ní dementia yẹn pó ti da bàbá láàmú.
Tí bàbá wa dàgbà, ṣé nǹkan tí fẹ́ dàgbà sọ pé kọ́ lọ gbọ́ngàn mú back seat, kí wọ́n resign, ṣó jẹ̀bi ni? Ok, ẹni tó bá lè wò ṣùṣùṣùṣù tó sọ irú speech yẹn, tí wọ́n dẹ̀ ní spokesperson lẹ́gbẹ̀ẹ́, tí wọ́n láwọn tó ń tẹ̀lé, ṣé kò yẹ kó sọ fún bàbá pé bàbá ẹ dúró, ń tẹ̀sán yẹn, ó kù díẹ̀ káàtó?
Àbí ẹ̀yà tó sọ, ẹ tó sọ ká tó kúrò ń bí o.
Àbí náà, bàbá máa ṣe mistake, wọ́n máa ṣe blunder, ẹ̀ tún pàtẹ́wọ́. Ó kù díẹ̀ káàtó. Ọlọ́run kù díẹ̀ káàtó. That means pé ẹ̀mí àwọn Nigerians mẹ̀kúnnù kò jọ wọ́n lójú. That aside, ẹ wá wo bí ìpànìyàn ṣe ń ṣẹlẹ̀ ní Kogi, tó ń ṣẹlẹ̀ ní Katsina, tó ń ṣẹlẹ̀ ní Kano, tó ṣẹlẹ̀ l'Adamawa, tó ṣẹlẹ̀ ní Borno, tó ṣẹlẹ̀ ní Jos, tó ṣẹlẹ̀ ní Maiduguri, tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́, Òṣogbo, Ọ̀ṣun, àwọn Ondo State yìí, tó tún wá ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yìí. Ó di ìyàwó gómìnà àwọn South West governor, ìyàwó wọn mélòó lọ́ ṣètara bí amọ̀ tí wọ́n ti address public? Wọ́n tẹ̀ jẹ́ pé 2 seconds video kí wọ́n tiẹ̀ fi ṣe rárá. Àtìgbà tí pànìyàn ti ń ṣẹlẹ̀ lórílẹ̀ Nàìjíríà, tó ti ń ṣẹlẹ̀ ní South West, lóńdó, lẹ́kìtì, lọ́yọ̀ọ́, ní Ògbómọ̀ṣọ́, tó ti ń ṣẹlẹ̀, kátàṣe kí gbogbo tó ṣẹlẹ̀ ní North kọ́ wò pé kì í ṣapá ọ̀dọ̀ wa. Now ó ti wá dọ́dọ̀ wa. Ó di ìyàwó state governor mélòó ní governor South West tó jáde tó address public bí abiyamọ ni wọ́n tó ṣẹlẹ̀ yìí, ẹjọ́ o, ká tó ní solution sí ọ̀nà wọn láti aṣáàrí Patient Jonathan, Patient nígbà tí ọmọ Chibok, ẹ wo bí àyẹn ṣe bara jẹ́. Ìyá yẹn sunkún, ìyá yẹn sunkún kíkorò nígbà tó address àwọn obìnrin, tó address àwọn teachers school tí wọ́n ti lọ kọ́ ọmọ Chibok girls yẹn gbà yẹn. Ìyá yẹn sunkún, ó bara jẹ́. Now, ibo ni Rẹ̀mí Tinubu wà láti gbà ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀? Ó wá dà pé àwọn people awọ ọ̀dájú náà wá ṣe, ó dà pé àwọn gan ló ń ti àwọn kan wọn pé ẹ máa jó lọ àwọn ẹ̀yìn yìí, because ó wá ó bá fún mi gan pé ah, irú èṣù wo làwọn people yìí gbé mi bọ́? Ṣì bá bí amọ náà làwọn people, ṣì bá wọn náà bímọ. Ókè, torí pé wọ́n ti wà ní high level, wọ́n bìlì gbórúkọ báyìí ò tẹ̀lé wá sàkà ní àwọn ẹni àmọ̀rí ò bá kú, one spanner loss ní. Now, ẹ wà àwọn ọmọ tó jí kó ẹ ṣe é rí àwọn adult yẹn, a ti mọ̀ pé a ti jẹ gíràn sí Nàìjíríà, alára kò mọ̀ yàrá wa, but àwọn rising child tó ń bọ̀, àwọn ọmọ age 2, age 3, age 4, age 5 tí wọ́n kó àná was Children's Day, àná was Iléyá Day. Púpọ̀ náà ọmọ yẹn á jẹ́ Muslim. Ẹ wo bí tí wọ́n ti celebrate Iléyá, ẹ wo bí wọ́n ti celebrate Children's Day.
Ah, ó mà ṣe o.
Àwọn ọmọ Tàdé ń sọ, àwọn ọmọ tó Tàdé ń sọ, governors ní president, àwọn ọmọ ọmọ wọn, wọ́n wà lé, wọ́n ṣe é lò sí àwọn ọmọ wọn, wọ́n ń kí wọn happy Children's Day, wọ́n ń kí wọn happy Sallah Day. Àwọn ọmọ mẹ̀kúnnù dẹ̀ wà nù gbọ́, àmọ́ Situation tó ọmọ yẹn wà, ẹ wo over 2 weeks tó ti kọ́ ọmọ yẹn sì ní tó ń jẹ, àmọ́ inú òtútù lọ máa wà lóru mọ́jú, ọ̀sán òrùn á pa wọ́n, àmọ́ bó ṣe ń fẹ́, àmọ́ wẹ́fẹ́ wọn. Gbogbo wa dẹ̀ ká ó gbéra, àwọn tá a jẹ́ alẹ́numọ́rọ̀ ní Nàìjíríà, tá a jẹ́ olóṣèlú, gbogbo wa dẹ̀ ká ó gbéra bẹ́ẹ̀ ni pé normal ló ń ṣẹlẹ̀. Kàkà bẹ́ẹ̀, òṣèlú 2027, ìdìbò là ń bá kiri bẹ́ẹ̀ ni pé nǹkan kò tiẹ̀ ṣẹlẹ̀ nílùú. Ṣé bó ṣe yẹ kó máa lọ ló ń lọ? Ó sọ pé tọ́pọ̀ tó sọ pé AI generated ni voice note, but nínú tèmi, nǹkan tí bàbá yẹn lè sọ ni, because ó ti ṣe, ó ti sọ mọ́rọ̀ tèmi ti gbọ́. Mi ò trust ẹ̀. Even ká sọ pé AI generated ni, ìṣesí bàbá gan ó fi hàn pé ẹ̀mí Nàìjíríà sò jọ wọ́n lójú, because kò síbi tí pànìyàn ti ṣẹlẹ̀ kẹ́ẹ̀rí bàbá yìí kó feel remorseful, kẹ́ẹ̀rí àwọn gómìnà state yẹn kó feel remorseful. Rárá, kò kàn wọ́n. It's like wọ́n dìídì wọ́n fi kí population Nàìjíríà kó wálẹ̀ sí bẹ́ẹ̀. Àkọ́ tí wọ́n ń ṣe ni, I don't just know. Now wọ́n sọ pé gómìnà Ọ̀yọ́ sì ti sọ pé sí pé àwọn ń bá àwọn people yìí sọ̀rọ̀, ọ̀rọ̀ tí tó sọ káwá tẹ̀ sọ pé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n wá tiẹ̀ kówó lẹ̀ fún wọn, wọ́n gbà àwọn ọmọ yẹn wá. Ṣé ìjìyà tó ti fi jẹ àwọn ọmọ yẹn, ṣé àtọ́tọ́rìn tó ti fún àwọn ọmọ yẹn?
Ìyẹn ò ṣeé mú kúrò.
Àbí ṣé
Kò ṣeé mú kúrò rárá.
Àbí ẹni tí wọ́n dún? Ah!
Ó ga o.
God.
Ó ga o, ó ga. Kí ni yẹn ga? Kí ni yẹn ga?
Ọ̀bẹ ni tí wọ́n yìnbọn fún tó ló fẹ́ escape, tí wọ́n bá ti wá padà wá gbà wọn tó wà lẹ̀, tó gbà wọn padà wálé, account wo la fẹ́ kàn wọn méjì tó ti tọ́ ẹ̀mí wọn ti bọ́? Ṣé wọ́n fẹ́ mú àwọn people yẹn, wọ́n fẹ́ kó wọn lásán pé wọ́n máa jìyà ẹ̀ṣẹ̀ tó tí wọ́n ṣe ni, àbí wọ́n á kọ̀ kó fún wọn, wọ́n á dẹ̀ jẹ lọ bẹ́ẹ̀? Ẹ wo rule tá wà.
Ó lágbára. Kí ni yẹn ga agbára? Kí ni yẹn lágbára?
Alhaji, I keep saying it, tí n bá ní agbára àti jẹ president of a country, àbí mo jẹ governor of a state, tí irú ìṣẹ̀lẹ̀ yìí bá ṣẹlẹ̀ ní state mi, Alhaji, ṣe rí inú gbọ́dọ̀ kú wọn wọ̀nyẹn, tí n bá rí enforce lọ bẹ́ẹ̀, mi sọ fún wọn pé ẹ dàbọ̀ bólẹ̀, ẹni bá kú kó kú, ẹni bá kú kó kú. Ṣé níta bá ń ṣe kí ni fún wọn bandits wọn náà mọ̀ pé tẹ́lẹ̀ believe wọn ni pé táwọn bá kọ́ wọn mọ́, wọ́n fọmọ yẹn ṣe guide ni, wọ́n fọmọ tó kó, wọ́n fi ń ṣe guide pé wọn ò lè yìnbọn sáwọn anyhow, nítorí pé àwọn victim táwọn kó wọ́n wà ń bẹ̀, wọ́n á fẹ́ gbà wọ́n lé alive ni. So shield táwọn people yẹn ń lò against wa nìyẹn. Tí èmi bá jẹ́ gómìnà state ni, tí n bá ti ṣígun lọ bẹ̀, ẹni bá kú kó kú, ẹni bá kú kó kú, màá ṣàmì sọ pé mo jẹ wọ́n run. Kò kí ni yẹn bá ń ṣẹlẹ̀ ní every state, àwọn náà wò pé à ó dà pé àwọn people yìí ọ̀ràn wa o, even wọn ọ̀rọ̀ àwọn tá a kó, wọ́n á ti ọwọ́ ẹ̀ bọlẹ̀ bọ̀. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ń lù? Àwọn people gangan ló fi wá ṣe business. Now ẹ wò ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ní state kan ní north. Ẹnìkan tó ṣojú ẹ̀ sọ pé nígbà pé àwọn security personnel tí wọ́n yàn kó máa wá ṣọ́ àwọn ládùúgbò yẹn, wọ́n nígbà tí kíní yẹn fẹ́ ṣẹlẹ̀, ìkọ́nà personnel yẹn kò sun ibẹ̀ yẹn mọ́jú, which means òun ló lọ fún àwọn people yẹn lọ́wọ́ tó yẹ ẹ máa bọ̀. Wọ́n operate tán, wọ́n pa àwọn tó máa pa. Iná security personnel tó ní kó máa ṣọ́ wọn, wọn ò rí, kò wá sùn bẹ̀ mọ́jú. Now kí la wá ń sọ? Àwa là ń gbàbọ̀dè fúnra wa. Àwọn olóṣèlú wa, àwọn ló ń sponsor àwọn ará bí. Àdẹ̀ sọ pé àwọn better Nàìjíríà. Now wọ́n wá ní voice note jáde, Ọ̀nànúgà ó sáré fò bọ́ta, ó fẹ́ sùn ẹnìkan, ó fẹ́ ṣẹlẹ̀ ẹnìkan sí court.
Àwọn kò dẹ̀ ṣèwádìí lórí nǹkan tó ń sọ.
Àmọ́ Nígbà tó kó àwọn ọmọ ọlọ́mọ nípa àfọlọ́fọṣù tí wọ́n dún ẹ̀bùn ní bàbá bí ẹran, típa àwọn ṣẹlẹ̀ káàkiri across the nation, mi ò gbọ́ rí pé Ọ̀nànúgà yẹn jáde tó tweet rí pé present government tó wà ń tà yìí pé wọn ò capable enough. Kò jáde rí. Ibi tí wọ́n mọ̀ pé wọ́n ń fi ẹ̀mí wa ta kite ni. Gbogbo wọn pátápátá, wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Tó.
Ẹ̀mí wa ò jọ wọ́n lójú. All they were after is election 2027. Ṣẹ́rí ebi àti ìyàn náà fi ń dìgbẹ́ lára mẹ̀kúnnù. Wọ́n á fi ebi pa wá fún 3 years. Tẹ́lẹ̀ tí wọ́n bá ń bọ̀, wọ́n ti mọ̀ pé à ní choice. Ṣé ẹni tí òòrùn jẹjẹ fún like 2-3 days, ẹ máa fún ní dìde ẹ̀ rice dìíkà 5 kg, ṣé kò ní dúnú ní ṣe bó lọ́wọ́ ọmọ? So nǹkan tó fi mú wa nìyẹn. But tá a bá febi panú ká tó ń jẹ ahun, nǹkan máa experience la máa experience lọ o, ó la máa experience lọ. So Ọ̀nànúgà lè jáde sí látàrí sọ pé ẹ wọ́n sùn VDM. Gbogbo ìgbà tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, kò jáde rí.
Kó sọ pé báyìí báyìí káṣá, báyìí káwòdì. Now, àwọn Redeem, pastor Redeem náà, ó ti promise àwọn ọmọ ìjọ ẹ̀ pé Sunday tó kọjá yìí, wọ́n máa ṣe ìwọ́de peaceful protest, wọ́n máa gbé placard. Ìyàwó Tinubu ó pe Adébóyè pé wọ́n gbọ́dọ̀ try ẹ̀. Adébóyè padà pe àwọn ọmọ ìjọ ẹ̀ pé kò sí ìwọ́de mọ́. Ṣé èèyàn Ọlọ́run dẹ̀ lélẹ̀ báyìí?
Kí náà fẹ́ ṣèwọ́de fún tẹ́lẹ̀?
Adébóyè tí ó ti sọ́mọ̀ gbogbo àwọn Redeem ní Àwọn fẹ́
Ẹ kí náà fẹ́ ṣe ìwọ́de? Kí náà fẹ́ ṣèwọ́de yẹn fún tẹ́lẹ̀?
Fún insecurity challenge tó ń ṣẹlẹ̀ yìí náà ni.
Ok.
Wọ́n fẹ́ fòwònú hàn, peaceful protest, pé wọn ò ní sọ̀rọ̀ o, across the nation. Wọ́n á kàn gbé placard sókè, wọ́n á dẹ̀ máa káàkiri gbogbo street. Orúkọ sọ́kùn orúkọ níyàwó president pé ẹgbẹ́ kò gbọdọ̀ dán wò. Ó dẹ̀ pé àwọn ọmọ ìjọ bó ṣe máa ń pé àwọn lórí àjàsílẹ̀ tàbí kí ló máa ń pè é. Wọ́n dẹ̀ cancel protest yẹn.
Tó.
Ṣé èèyàn Ọlọ́run ló tẹ̀lé lè báyìí? Ṣé Ọlọ́run ló pè wọ́n náà àbí kùn wọ́n ló pè wọ́n?
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn Ọlọ́run ló jẹ́ pé ikùn pè ní o, ikùn pè ọ̀pọ̀lọpọ̀ wọn.
Owó sọ fún pé problem tá à ń face ní Nàìjíríà, àwọn religious leaders, ipa tó ń kónú ẹ̀ ló pọ̀ jù. Ìgbà tí ò dọ́dọ̀ wọn, because gbogbo wọn jọ ń jẹ, wọ́n jọ ń mu ní náà. Ẹ wọ́n gbogbo ìgbà tí ṣẹlẹ̀ Nàìjíríà, ó di chọ́ọ̀chì ńláńlá mìíràn Nàìjíríà tẹ gbọ́ kí founder chọ́ọ̀chì yẹn ó jáde wá kó blast government, bí àwọn kọ̀ọ̀kan náà, wọn ajàgbára tá a mọ̀ ní abẹnugan tí wọ́n ṣe ń sọ̀rọ̀. Ǹjẹ́ òní Adébóyè kó criticize ìjọba Tinubu? Ǹjẹ́ òní Róyè Dípò kó criticize ìjọba Tinubu? Ǹjẹ́ òní rí Kúmúyì kó criticize ìjọba Tinubu? Ǹjẹ́ òní rí Ìṣòyà Kìlómẹ̀ kó criticize ìjọba Tinubu? Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, níbo lẹ ti gbọ́ kán ṣe rí? Nítorí pé kò dọ́dọ̀ wọn, kò tẹ̀lé dọ́dọ̀ wọn, pé gbogbo wọn jọ wà nínú ẹgbẹ́ kan náà ni.
Tó, ẹ ṣeun.
Tàbá fẹ́ kí Nàìjíríà yìí dáa, ẹ jẹ́ ká máa ṣe try and error, ká máa fìbò lẹ́wọ̀n pípù yìí lọ.
Ó wá kú bí àwọn ó kú báwọn youth sì fẹ́ gbọ́ ibi táwọn kan bá ti ready làwọn kan ti láwọn ò tí ready.
Kò tún wá ń gara níbi tán ti fẹ́ o, kò tún sàpá gẹ̀ǹgẹ̀ láì yé ẹ pé ìgara tó ń gara.
Àti ń gbọ́ yín padà báyìí.
Ẹ̀hẹ́n. Tó tí ẹni ẹlòmíràn bá tún dé, tó náà bá ṣe olórí burúkú, àtúnfìbò lé òun náà lọ. A máa máa ṣe try and error yẹn repeatedly tá a máa fi já ojú ọ̀nà ni. If not, bá ṣe ń ba lọ inú làwọn máa bá a lọ. So Alhaji, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lé ní o.
Ẹ ṣé gan ni. Ẹ ṣeun, ẹlẹ́gbọ̀n àgbà.
Bàbá tó bọ̀.
Tó, ọ̀rọ̀ yìí ó pẹ̀lú díẹ̀ o. Níbi ayé ojú ara nǹkan tá à ń sọ ó nìyẹn. Gbogbo ètò ló ti tò fún ti ayẹyẹ Ojúde Ọba ti ọdún 2026. Wọ́n ní àwọn ọlọ́pàá 2,500 ni yóò darí ètò ààbò níbi ayẹyẹ Ojúde Ọba. Ọlọ́pàá 2,500, ah, kódà. Anyway, ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn ṣá, ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn, ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti darapọ̀ mọ́ wa, a kí pé ẹ kú etí gbọ̀ wá látàárọ̀. Ojú òní tì yín. A dúpẹ́ o, àmọ̀rírì yín fún gbígbọ́ tẹ́ gbọ́ wá tí ó wà ń bẹ̀ tẹ́ wà ń bẹ̀ tó. A tún pàdé lórí àwọn àkọ́tún ètò wa. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rún ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ Má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Wèrè la fi ń wo wèrè.